Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀rọ ìfẹ̀ta Ọlọ́run káàkiri àgbáyé pátá. Ibùdó tẹ̀fí wo ní fọ́, èyí tẹ̀fí gbọ́ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo fẹ́ bèèrè lọ́wọ́ àwọn àfáà yìí pé kí ló tẹ̀yà àfáà yìí máa parọ́ tó báyìí ná? Kí ló tẹ̀ máa parọ́ tó báyìí? Ṣé gbọ́n tá a bá yẹn wí? Ó ní tó bá fẹ́ rí ìjà màálù, tẹ̀bí màálù ṣe bí bóyá burú sí, ìwọ kan lọ sétí ẹ̀ kó wá sọ fún màálù pé Ànàbí Muhammad ti kú o. Olóyè ò ní délé ńjọ́ náà. Gbogbo ẹ̀yin olóògbé olóyè fẹ́ ta Ọlọ́run, bí mo ṣe ń bọ̀ látàgbò màálù ni. Òun làánà lọ sọ fún màálù, òun làánà lọ sọ fún màálù pé Ànàbí Muhammad ti kú o. Àyè tó sọ ní Haúsá pé Muhammadu yáhùn tù. Nígbà tó wà wọ pé èdè mo tún lè fi sọ, mo tún wá ní Ànàbí Muhammad ó ti kú. Àbá tún gbà màálù lórí.
Ṣé rí màálù, ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad òjíṣẹ́ ńlá ó ti jáde kúrò láàrin àwa mùsùlùmí, ọjọ́ òun náà ni ò ní gbà ká pọ̀ wọ́n mọ́, because yóò mọ̀ wòó pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí yẹn.
Tọba fẹ́ rí ìjà màálù, tọba fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí kọ́ fà á létí kọ́ ní àná Muhammad ti kú. Sọ fún màálù pé ànábì tá ń pè mú ọmọ ó ti kú. Wàláì tọba délé ńjọ́ náà Ọlọ́run lọ́la.
Màálù, Ànàbí Muhammad ó ti kú, ó mọ̀ ànàbí wèrè, Ànàbí Muhammad ti kú, Ànàbí Muhammad yamutu. Àwọn màálù eléyìí ṣé ò gbọ́ ni? Ànàbí Muhammad ti kú, Ànàbí Muhammad ti kú lórí búkú ń sá. Ànàbí Muhammad ti kú ń sá, Ànàbí Muhammad yamutu. Èdè mo lè fi sọ náà bí a kì í wéde mi fi sọ. Ànàbí Muhammad ó ti kú, ó wèrè ránjú, ó ní sóyè màmá ò ní ṣe. Ó ṣe nǹkan kan. Ṣe rí ẹ̀sìn Islam, orí irọ́ ni wọ́n gbélé àtorí ìbẹ̀rù. Wọ́n gbé lórí irọ́ àtorí ìbẹ̀rù. Ìbẹ̀rù yẹn wá náà gbèsè ogun wa lọ́kàn, wọ́n gbèsè àwọn òbí wa lọ́kàn. So wọ́n mọ̀ pé táwọn ò bá gbé fi ìbẹ̀rù tí ẹ̀sìn yẹn, wọ́n mọ̀ pé àwọn èèyàn, wọ́n mọ̀ pé àwọn èèyàn yóò padà ní freedom, pé àwọn yóò lè máa ronú. Ọ̀dọ́ wọn mọ̀ fi bẹ̀rù sí káwọn èèyàn lè bá máa ronú ni. Tẹ́ ẹ bá rántí, kò kí ń ṣe bàbá ìlú lọ́kọ́ sọ̀rọ̀ yẹn náà. Ọmọbìnrin kan tí ọkọ jáde tó sọ wípé màálù tá à ń jẹun, níjọ́ tó bá mọ̀ pààlà bí mọ̀mọ́ ti jáde láyé, kò ní gbà kápò mọ́. So ọmọbìnrin yẹn tí ọkọ sọ ìgbà yẹn, àwọn èèyàn wá rò bí ẹni pé ọmọ eléyìí bí ìgbà yẹn pé yẹn bá ṣàwàdà. Inú mi wá dùn pé àáfàá tó kọ́ ọmọbìnrin tó sọ ń jọ́ sí, àáfàá tó kọ́ ń kéwú, àáfàá rẹ̀ la mú wáyìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀ bẹ́ẹ̀ táwọn àáfàá máa sọ. Àwọn yóò sì jókòó tí wọ́n kì í sáà lálẹ́ àṣàlà, Allahu Akbar, Allahu Akbar. Àti wá sọ fún mọ̀lú báyìí, ilé mo wáyìí, àti sọ fún mọ̀lú paná bíi ti kú. Wọ́n ti tẹ́ àmọ́ iye kìlómítà tí mo wá mọ̀lú lọ, tí mo wá mọ̀lú lọ, ìrìn tí mo rìn tí mo débi tí mọ̀lú wà, ènìyàn ò lè less than, kò less than bíi 40 kilometres tí mo débi tí mọ̀lú wà níwèé tí mo rìn nínú Ìbàdàn yìí. Mo wá rìn, mo tún wá gbẹ́ express náà, mo tún gbà padà délé. Nǹkan kò ṣe mí o. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀. Sẹ́yìn bẹ́ẹ̀ náà mo sọ pé tẹ́ bá lẹ́nìkan tó bá fẹ́ sùn Kùránì, yóò dọ̀bọ́ ni, yóò dáyán ni, inú òwú lára ẹ̀ ni, láti fi dẹ́rù bá àwọn èèyàn ní táyé pé kọ́pìnì tó ń ṣe pọ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ náà mo sọ pé ṣe rí ìyàwó yín tó wá sí nǹkan oṣù lọ́wọ́, òfurufú fọ́ọ̀kà Kùránì, ìwé mímọ́ ni. Tíyàwó yín tó bá ń ṣe kinní kan lọ́wọ́, òfurufú fọ́ọ̀kà Kùránì, tó bá fẹ́ fọ́ọ̀kà Kùránì, tó kọ́ lọ ṣàlùwàlá. Àwọn tó wà ní kọ́mpìnì ilé tó ti pèsè Kùránì, ìṣẹ́jú ìṣẹ́jú làwọn mọ̀ ṣàlùwàlá ti wọn nù. Láwọn tó wà ní kọ́mpìnì tó pèsè Kùránì, ìṣẹ́jú ìṣẹ́jú làwọn mọ̀ ṣàlùwàlá. Àwọn àfáà tí wàá pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni àfáà kan náà wọ́n mú ìdí ní ọ̀fà tó wá ti dórí wáàsí báyìí, onímọ̀ mú lámbà lẹ́ni. Ní tó ń dùn wọ́n, tó ń dùn wọ́n tí wọ́n fi lọ tì mí mọ́ lẹ́nu, gbogbo àṣírí tà ń tú tà ń tú, inú mi wá dùn. Fídíò yẹn sìn àti Very Dark Man náà, VDM, òun náà ti lọ bá màlúù, ó sọ fún màlúù, màlúù ò ṣe nǹkan kan. Even tẹ́ bá tí bá tún wá rí ẹnikẹ́ni tó bá tún ṣe, tó bá tún lọ bá màlúù, tó tún sọ bẹ́ẹ̀ fún, ní tó bá wọn repost ẹ̀. Irọ́, irọ́, irọ́ tí wọ́n fi de gbogbo amẹ́rẹ̀ látijọ́ inú orí irọ́ ni wọ́n gbélé, orí irọ́ ni wọ́n gbélé. Wà ní lọ́fọ́ fà létí bí ẹni pé màlúù yẹn.
Ẹ dúró, ṣé nígbà tí Muhammadu wà láàyè gan, tí Muhammadu fúnra rẹ̀ gan ò jẹ màálù? Ẹ wà 2 years tí màálù tí Muhammadu ti kú. Màálù ti Áfíríkà ó wà sọ̀rọ̀ sí létí, yóò àmọ́ ìjà fún Muhammadu Saudi Arabia. Definitely, tẹ́ ẹ bá sọ fún adìyẹ gan pé Muhammadu ti kú, òun náà sáyàn jẹ. Àwa kàn ní ká tó wá fi fẹ̀dí irọ́ síta. Lèmi náà fúnra mi fi gbéra ni mo ṣe lọ sí agbo màálù. Mo á lọ sọ fún pé màálù ànábì ti kú o, èmi mo délé látọ̀ àtàlàáfíà, nǹkan kò ṣe mí o. Bẹ́ẹ̀ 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 làwọn ọmọ Yorùbá láàmú ní òmìnira, láàmú ní ìtúsílẹ̀. Ẹ̀sìn yẹn wọ́n kàn wá fi kéjì wa ní tí wọ́n ti sọ fún ẹ, o gbúdọ̀ bẹ̀rẹ̀ question. Níjọ́ tó wá ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ lu ọpọlọ rẹ, ìjọ náà lórí pé ah, irọ́ kínní kò wá sí. Àwa bèèrè lọ́wọ́ pé kí wọ́n á dákọ̀ gbó dáadáa márùn-ún tí wọ́n mọ́dún ṣe, mo wà ní rí dákọ̀, àfi ní tí ó sá mọ́ fi dẹ́rù bà yín, ní tí ó sá mọ́ fi dẹ́rù bà yín nìkan. Òní Islam wa, òní Islam dálé lórí ní tí mo fi dẹ́rù bà yín, tó fi mọ rí àná bíbí ẹni pé ah, òun ló dáa jù, òun ló ṣe kíní kan jù, òun ló ṣe gbá kan jù. Ẹni tán fi pọ́sìn àpá ewúrẹ́ tán fi fún un, ó sì gbé jẹ, ó kú bí gbèrè bá jẹ sọ́lẹ̀ lásán ni. Èyí wá ní ẹgẹ pé mọ̀mọ́ ti kú. Ẹ wá dún prophet tó ti wá, ẹ wá dún prophet tó ti wá before Muhammad. Táyé pé bẹ́ẹ̀ ni gbogbo àwọn prophet yẹn náà, ó yẹ kí lọ mọ pé kọtí wọn náà ṣàì ti màálù ni pé Ànábì Ìsá ti kú o, Solomon ti kú o, Pharaoh ti kú o. Àwọn ọ̀dẹ̀ aláìlè ò lè rí ojú òní tí ó gba olùfẹ́ ta lọ́lọ́run káàkiri àgbáyé jáde ó tẹ́ fi wo ní fún tẹ́ fi gbọ́wọ́ nídìí. A sì ń fásitì sọ fún yín pé oògùn Renix to Shape, oògùn Renix to Shape, oògùn ewé àtegbò tó jẹ́ tìbílẹ̀ tó dáńtọ́. Gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ra oògùn yẹn, wọ́n kan sára sí iléeṣẹ́ Renix, wọ́n ní oògùn wọn oògùn tó dáa ni. Báyìí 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 bá ti wá sọ̀rọ̀ yìí, wọ́n ti wá gbé tòkọ kalẹ̀ tí à ń pè ní ìwúrí ọdún fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wò pé inú ìṣẹ̀ṣe ṣé mo kì í súre ń bẹ̀ ni? Inú ìṣẹ̀ṣe ìwúre wà ń bẹ̀ o. Kéèyàn ò súre, kéèyàn ò gbàdúrà, kò kì í ṣe nǹkan tí ò dáa o. Àwa náà la làdúà. Àwọn kan ìbọ̀ tí wúre la máa ń pè, àwa náà àwa la ní. Kò sí gbogbo èdè kíkí ni wa, bíbára wa sọ̀rọ̀, ìsúre ní gbogbo ẹ̀. Tí wọ́n bá ní àbọ̀ ọdúnbọ̀yè, tí wọ́n bá dá wọn lóhùn pé ògbó atọ́ òun kí ọlábàdúbọ̀yè olóyè wọ́n ní yóò gbó yóò tọ̀, ìsúre ní gbogbo ẹ̀. So fún yìí fúnde yìí, àwọn oníṣẹ̀ṣe àwọn náà ní ọ̀nà tá a náà mọ́ bá gbà bá Olódùmarè sọ̀rọ̀. Èyí ni ó fà á tí iléeṣẹ́ Renix tí wọ́n fi gbé ìsúre ọdún kalẹ̀. Wọ́n sì ti bẹ̀rẹ̀ ìsúre ọdún báyìí báyìí báyìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀yin náà wá fẹ́ nípìn nínú ìsúre ọdún, wọ́n ní àdúrà díẹ̀ ó sọ jùkú rẹpẹtẹ lọ, àbí wọ́n sì mọ́ sọ, àbí wọ́n sì mọ́ sọ pé ẹ̀yin tí wọ́n tẹ́yin náà wá fẹ́ nípìn nínú ìwúre tó ń lọ, ó tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, á ṣe ìwúre di ọdún tuntun ni. Ẹ kàn sí iléeṣẹ́ Renix lórí àwọn fọ́n nọ́mbà tẹ́wọ̀ lójú fọ́nrán yìí. Ojú tẹ́ fi wọ́n ò ní fọ́, èyí tẹ́ fi wọ́n ò ní di láṣẹ lọ́wọ́ rẹ̀ láṣẹ yọ̀ fá. Mo kí wa lẹ́rà bọ́rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.